Ọpẹ́ ìyìn ni fún Ọlọ́run Olódùmarè tí ó kà wá yẹ láti rí ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kẹta. Òní ní ọjọ́ 31 oṣù kẹta ọdún 2023. Mo gbàdúrà pé níwọ̀n wákàtí tó kù nínú oṣù kẹta yìí, oore tó kù nínú rẹ̀, ojú rere tó kù nínú rẹ̀, àwọn ìbùkún àgbà ìyanu tó kù nínú rẹ̀ yóò jẹ́ ìpín gbogbo wa lórúkọ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run ọ̀rọ̀, a dúpẹ́ nítorí pé agbára ń bẹ nínú ọ̀rọ̀ náà. Olúwa, fi òye ọ̀rọ̀ rẹ yé wa kí o sì kà wá yẹ fún ìjọba rẹ níkẹyìn ọjọ́ ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ará, àkòrí ìwàásù òní òun ni gbígbé nínú ìrètí fún àjíǹde. Gbígbé nínú ìrètí fún àjíǹde. Ibi kíkà wa ni a ó rí nínú Kọ́ríńtì kínní orí 15, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 12. Ǹjẹ́ bí àwa bá ń wàásù Kristi pé ó ti jíǹde kúrò nínú òkú, èé ha ti ṣe tí àwọn mìíràn nínú yín fi ń wí pé àjíǹde òkú kò sí? Ṣùgbọ́n bí àjíǹde òkú kò sí, ǹjẹ́ Kristi kò jíǹde? Bí Kristi kò bá sì jíǹde, ǹjẹ́ asán ni ìwàásù wa, asán ni ìgbàgbọ́ yín pẹ̀lú. Pẹ̀lúpẹ̀lú a mú wa ní ẹlẹ́rìí èké fún Ọlọ́run, nítorí àwa jẹ́rìí Ọlọ́run pé ó jí Kristi dìde, ẹni tí òun kò jí dìde, bí ó bá ṣe pé àwọn òkú kò jíǹde. Nítorí pé bí a kò bá jí àwọn òkú dìde, ǹjẹ́ a kò jí Kristi dìde? Bí a kò bá sì jí Kristi dìde, asán ni ìgbàgbọ́ yín, ẹ̀yin wà nínú ẹ̀ṣẹ̀ yín síbẹ̀. Ǹjẹ́ àwọn pẹ̀lú tí ó sùn nínú Kristi ṣègbé? Bí ó bá ṣe pé ní kìkì ayé yìí nìkan ni àwa ní ìrètí nínú Kristi, àwa já sí òtòṣì jùlọ nínú gbogbo ènìyàn. Ǹjẹ́ nísinsìnyí Kristi ti jíǹde kúrò nínú òkú, ó sì di àkọ́bí nínú àwọn tí ó sùn. Ikú Jésù lórí àgbélébùú àti láti san gbèsè ẹ̀ṣẹ̀ gbogbo aráyé ni, àti wípé kí a bá lè bá Ọlọ́run làjà. Lára àwọn ohun tí ó kù ni pé lẹ́yìn ìgbà tí Jésù ti jí dìde, a pa fún ẹ̀ṣẹ̀ wa ní ọjọ́ kẹta, ó jíǹde, ó sì gòkè re ọ̀run lẹ́yìn òrẹyìn. Àjíǹde jẹ́ ọ̀kan pàtàkì nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ipa méjì ni ó pín sí. Àwọn náà ni àjíǹde sí ikú àti àjíǹde sí ìyè. Jésù wá láti gbà wá là kúrò nínú ẹ̀ṣẹ̀ wa kí a bá lè sin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́, kí a lè jẹ́ alábàápín nínú àjíǹde ìyè. Bí àjíǹde bá jẹ́ irọ́, á jẹ́ pé Kristi kò jíǹde, asán ni ìwàásù wa, àwa yóò sì já sí òtòṣì jùlọ láàrin gbogbo ènìyàn. Nígbà náà ni ayé yìí kì bá yọ ṣùtì ọ̀rọ̀ sí wa wípé à ń parọ́. Ṣùgbọ́n òtítọ́ ni wípé Jésù jíǹde ní ọjọ́ kẹta. Ìrètí yìí gbọ́dọ̀ wà nínú wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Àwa Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ máa gbé bí àtìpó nínú ayé yìí. A gbọ́dọ̀ gbàgbé pé Jésù Kristi lẹ́yìn ìgbà tó jíǹde, ó sọ wípé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Ilé bàbá mi ọ̀pọ̀ ibùgbé ló wà ńbẹ̀. A gbọ́dọ̀ fi ìrètí wa sínú ìlérí tí Jésù ṣe fún wa kó tó kúrò nínú ayé yìí. A gbọ́dọ̀ gbé bí ìgbà tó jẹ́ pé ayé yìí ni òpin ohun gbogbo. Olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lówùúrọ̀ yìí, bí a ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mú wa rí ìparí oṣù yìí, ǹjẹ́ ò ń gbáradì fún ilé ayérayé? Ǹjẹ́ o mọ̀ pé nígbà tí o bá kúrò nínú ayé yìí, ilé ayérayé ń bẹ, ṣùgbọ́n ìpinnu rẹ ni ó fi wọ̀n níbi tí ìwọ yóò jí sí.
Àjíǹde méjì ló wà nígbà tí a bá kúrò nínú ayé yìí. Àkọ́kọ́ ni pé àjíǹde ìyè. Tí ènìyàn bá kú nínú Kristi, á jíǹde sínú ìyè ayérayé. Ṣùgbọ́n ẹni tó bá kú láìsí Jésù, á jíǹde náà, ṣùgbọ́n sínú ìyà ayérayé ni. Olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí ni ìwà tó wà lọ́wọ́ rẹ tí ò ní jẹ́ kó kópa nínú ìyè ayérayé? Ẹ̀ṣẹ̀ irọ́ pípa ni, olè jíjà ni, ìmọtípara, oníyàwó ńlé, o tún ń sátọ ìyàwó oníyàwó káàkiri, o lọ́kọ ńlé, o tún ní ṣúgà dadì níta. O ò ṣe yípadà kúrò lónìí, arákùnrin. Igbó ni ìwọ máa ń mu, sìgá ni ìwọ máa ń mu, o ò tí ì ṣègbéyàwó, ṣùgbọ́n ìbálòpọ̀ pẹ̀lú ọmọ kéékèèké àti àgbàlagbà ó kún ọwọ́ rẹ̀. O ò ṣe yípadà kúrò lónìí nítorí pé àjíǹde ń bọ̀ fún gbogbo ènìyàn. Tí o bá yípadà lónìí, àǹfààní wà nínú rẹ̀ fún ọ. Yípadà lónìí kí o sì jọ̀wọ́ ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó sọ wípé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wọlé lórí, èmi ó sì fún ọ ní ìsinmi. Ìsinmi wà fún ọ tí o bá lè gba Jésù gbọ́ lónìí. Jẹ́ ká gbàdúrà. Sọ fún Ọlọ́run pé Olúwa, mo jọ̀wọ́ ayé mi fún ọ lónìí. Ràn mí lọ́wọ́ kí n bá lè bá ọ jọba lẹ́yìn tí n bá kúrò nínú ayé yìí. Sọ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run ìyanu, a dúpẹ́ nítorí pé ẹ ti ṣètò ìgbàlà fún gbogbo ènìyàn. Mo gbàdúrà fún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lówùúrọ̀ yìí àti ní gbogbo ìgbà tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n ń jọ̀wọ́ ayé wọn fún ọ. Olúwa, jọ̀ọ́ gba ọkàn wọn là, rà wọ́n padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, korúkọ wọn sínú ìwé ìyè, kí o sì fún wọn ní oore ọ̀fẹ́ láti ní ìrètí àjíǹde lẹ́yìn ayé yìí. Àti àwọn àti àwa àti gbogbo wa kà wá yẹ láti lè bá ọ jọba níkẹyìn ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Olùgbọ́, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bí ó ṣe ń lọ lónìí, o ò ní ṣìnà, o ò ní bọ́ sọ́wọ́ àwọn ajínigbé, wọn ò ní nípa lórí rẹ àti ẹbí rẹ. Bẹ́ẹ̀ ni yóò rí, ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín. Ará nínú ilé, ẹ má ṣe jẹ́ ká gbàgbé wípé ìwàásù yóò ṣe pàtàkì, kì í ṣe fún wọn nìkan, ṣùgbọ́n fún gbogbo ènìyàn. Torí náà, fi ránṣẹ́ lórí Facebook, lórí YouTube ni, níbi gbogbo tó bá láǹfààní, fi ránṣẹ́ kí àwọn ẹlòmíì kí wọ́n lè gbọ́ ìyìn rere yìí. Bí Olúwa ṣe ń bùkún wọn, ó dá mi lójú pé Olúwa yóò bùkún ìwọ náà. Àlàáfíà ni fún ọ.